Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Abi, mo fẹ́ kẹ́ ti kẹ́ ojú inú wo until you see the final result ló ṣẹ̀ máa yé gbogbo yín. How did I move to, why did I move to Kútọ́nù pẹ̀lú ọmọ mi tí mo fi wà nílùú òyìnbó tí wà yìí? Ìgbà ẹ lẹ́sẹ̀ máa sum ẹ̀ up. Tí bá sọ ń sìn, àwọn tó ṣe mo fi wà nípa gbogbo kò tí ì lè yé yín until it makes total sense. Do you understand?
Exactly. Thank you.
Irú òun yẹn, irú òun Sàmì Jojo yẹn, èmi ò gbọ́ orúkọ ẹ̀ rí until a week before.
Yes.
Ṣe Lady Aries náà ló introduce ẹ pé representative, and at the end of the day, with the way he just showed up now, ó fi jẹ́ kí n mọ̀ pé gbogbo àwọn tó wọ́n mi pé Mr. Yomi, nǹkan báyìí, nǹkan báyìí, mo ní ẹ jẹ́ ká ní sùúrù. But thank God I was careful. Mi ò mo ò lu ẹ mi ìlú gbàdí májèlé. Mo dẹ̀ béèrè lọ́wọ́ bọ̀bọ̀ yìí, mo lè send ẹ̀ sí yìí. Mo ní, má bínú o, Mr. Sami Jojo, now that you have my contact, I don't know, I've never heard anything about you before. I don't know what you are. Kí ló dé tí ìyá Mohbad ṣe ń da orúkọ ìwọ Sami Jojo? Ó ṣe kọ́kọ́ náà, mi ò bóyá o ṣe kọ́, o mọ̀ nípa investigation tí mò ń ṣe, o mọ̀ mo ṣe fẹ́ mú àdúrà, o mọ̀ nípa ẹ̀, mi ì bẹ́ẹ̀ sọ. We didn't share any information, so why would ìyá Mohbad be shouting your name? Káwọn àròpọ̀ bóyá kọ́ lè sọ pé, "Ah, ọ̀tá wọn ni o." Then you will have you so close and will divulge information, and at the end of the day, it turns out that you are speaking with the same Biodun Lawal, you are with the King White, your Supreme, you are speaking with the King White. Kí ni gbogbo wàhálà tẹkọ̀ ń fún mi ṣe, tẹkọ̀ ń dá wàhálà mú? So kò síbẹ̀ ṣe fẹ́ pé orúkọ mi lẹ́yìn fẹ́ máa pè ní ọlọ́pàá tó rí ẹ̀ pé gan ní advice mi, àwọn tó jẹ́ kọ́sọ̀ kí n máa ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀ ní ẹ̀ continuously.
All right.
She might be who she is, let them be who they are. Gbogbo ìtàn blackmail sí yẹn kò ràn èmi o.
All right. Thank you very much.
Yes, thank you.
Rishi, what do you have to say to Rishi? We are fast, fast.
Risk rich.
Risk rich. Ká lè gbé àwọn kò sí mbẹ̀, you are not there. King. King.
Hello, brother T.
Ẹ jọ̀ọ́, ẹni tó ọmọ bá ti gbé sókè, tí ò bá ti tètè sọ̀rọ̀, wọ́n á já wọn because a lot of people wants to come up.
Hello, brother T. Ẹ káàsán.
Ṣé wàá pa?
We thank God for everything. Mo kí gbogbo àwọn panelists as well. Mo kí àwọn commenters wa. You see, with the due respect, especially to what Kidbot said, Mr. Break the Silent, sorry to use that word, Mr. Yomi Fabiyi, he reserved the right not to answer that question. Yes, because when you throw this question to the public, to the table, you will know clearly that this man reserved the right. It's obvious. He reserved the right to silent, not to answer that question at all. It seems that the way I'm looking at the whole thing, yesterday I was listening, I was at work. I heard them, sorry, mo ṣe jẹun tán ni, ẹ má bínú. A lot of things tó jẹ́ wípé wọ́n discuss lánàá. I saw Ladies Aries as well. I am 100% disappointed in Ladies Aries based on what I heard yesterday and what Mr. Yomi read today as well. I am very, very 100% disappointed in her because you know the strategy that that woman is trying to do. Torí bẹ́ẹ̀ ni bó ṣe ń ṣe lẹ́mí ẹ̀ sọ, the strategy that woman is trying to do. You remember, tí a male or female police officer or military as well, they are doing it. Tí wọ́n bá fẹ́ catch a criminal, they will pretend, they will do a lot of things to make sure that they, to catch the criminal. At times,
Mi ò tí believe pé Ẹ máa gbọ́, mi ò tí believe pé Aries wà nù.
that is it. Yes, ibi tí mo lọ gan nìyẹn. She's playing a serious game.
Nobody is saying that, Latisne, and nobody has said that. But just.
Yes, but she's playing a serious game. I'm not calling it a defensive game, but it's a serious game. Tí àwọn tó bá ń ṣe investigation.
Only I understand what she's saying. Bóyá olórí ẹbí dẹ̀ don't understand ṣá o. Olórí ẹbí dẹ̀ understand.
Àwọn tó bá ṣe rí nǹkan tí Lady Series ń ṣe. Lóòótọ́, mo fẹ́ kó jẹ́ pé láti platform mi ló ti máa jáde.
Thank God for Bralati. This man didn't care. The man want justice. Ọ̀dọ̀ gbogbo náà fẹ́ justice o, but the way I'm looking at Lady Series, the game, we call it siphonic game. The game tí Lady Series gbá ó ní pé it's like kí obìnrin ọlọ́pàá tàbí military obìnrin or CIA kí wọ́n fún lóyún, kí criminal fún lóyún, world law kan lọ fún lóyún, àwọn criminal wọ̀nyẹn á fún lóyún títí tóbìnrin yẹn máa fi penetrate, á so humble ara ẹ̀ to the extent àfi ga gbogbo àwọn information, gbogbo weak point tí baba ńlá criminal yẹn. Nǹkan tí Lady Ellis ṣe ni. I'm your friend lóòótọ́, gbogbo ẹ mo gbọ́ bí wọ́n ṣe ń kà á. I heard everything. So therefore, mi ì tí ì lè fi gbogbo ara judge, but it's very, very, very dangerous game, very, very siphonic and very, very dangerous game. Honestly, she's trying her best because from the day one a ti mọ̀ wípé ó go against these people and she wants justice. But my problem is ní pé irú game tí Lady Series ń play yìí, you need to carry people along with you. You need to have somebody to confide, to believe and you trust, that you be able to tell the person that this is the kind of the game. Ó dàbí ọ̀rọ̀ tí Bọ̀dá Láti sọ lọ́jọ́ sí, tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹni pé ta tó ń béèrè lọ́wọ́ God's protection, ta ló carry along nígbà tí PS Bọ̀dá Láti béèrè, gbogbo àwọn béèrè question yẹn.
Ṣebí yẹn ló yẹ kó admit and then we move on. Ká máa castigate èmi yẹn.
You will have say, ah, Mo carry kíní kan along o, pé mò ń play game níbẹ̀ ni o, mò ń play game láti gbà.
Báwa ni ọlọ́pàá ọlọ́pàá under the bus.
And remember, In reference to Bralati last time, there was a case that happened in this platform in reference to him. What happened was that there was a kí lórúkọ lady, Karima. Karima was with us lórí platform jẹjẹjẹjẹjẹ, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ lóòótọ́, and Bralati was playing the kind of a siphonic game as well láti gba information jáde lọ́wọ́ gay, despite the fact pé kò sẹ́ni tó mọ̀. Bralati mọ̀ pé àwọn ń play game yìí láti gba information ni, but the lady the lady Yes.
Same thing lẹ́rí King same thing, Kingo. Same thing lẹ́rí tí White yẹn ṣe pẹ̀lú Tèmi yẹn.
And Lati was not going behind to start talking and chatting behind it.
Never.
Ẹ̀rí Ẹ̀rí pé ó sọ fún Tèmi yẹn pé ẹ má drag Kàrímọ́, Yomi yẹn nìkan ni kẹ́ máa drag.
Brother tí ò ṣe yẹ rárá.
Òun sì ní ìdí ẹ̀, òun fẹ́ gba information, òun fẹ́ lò láti gba information la Yomi lọ́wọ́ Kàrímọ́.
Problem tí mo ní nìyẹn. Ó fẹ́
Ó notify yẹn.
That is why
Èmi ò tiẹ̀ ní kọ́ sọ fún mi. What I'm trying to say is that it is important tí irú nǹkan báyìí bá jáde, if that is what they are doing, it is typically wrong to now think pé bá ṣe wá kà á síta yẹn o, ká conclude ń tán rò.
Ṣé
If that is your plan and what you were doing, you will say this is what you were doing. Oh, then castigate, you will appreciate ẹni tó ṣiṣẹ́ débẹ̀ yẹn. Ṣé wọ́n mọ risk tó wà involve kó tó nípa débẹ̀ yẹn?
Ibi tí mo lọ gan lẹ́ ń lọ yẹn.
Ẹ bọ́ta wọ́n wá ń dà wọ́n kan síta, wọ́n náà ń throw under the bus.
That's the point.
Ṣé mi ni mo bá yín type nǹkan tẹ type ni? Àbí mi mo bá yín ro nǹkan tẹ́ ń rò?
Ibi tí mo lọ gan nìyẹn.
Àbájọ rò ó bóyá ẹ bá mi sọ, mo wá parọ́ mọ́ yín lẹ́yìn. Ká ní bóyá àtijọ́ sọ true pé you are trying to play him, it's a different ball game. Nobody knows the level of affinity and conversation. Ẹ lè sọ pé n bá King White sọ̀rọ̀, what do we know you're discussing? Are they credible information? Are you selling information from this side to them to also convince them so that they can give you this?
Sir, in conclusion,
Ẹ má máa fún ọmọ yẹn ní fún information tèmi náà.
Wọ́n ní Mi ń bọ̀ brother, Mr.
Torí màá mi ò ṣiṣẹ́ fún yín.
Yomi, in conclusion, wọ́n ní Yomi ẹ̀ ṣiṣẹ́.
Commissioner Lọ́jọ́ yẹn.
Yomi ò ṣiṣẹ́. Wọ́n ní kí ló ṣe?
Immediately mo sọ fún yín pé mo ní pé wọ́n sense sí mi pé Sami Jojo pé Alami ni. Immediately mo sọ àwọn bíi mẹ́.
Èmi ń defend ẹ. Onílé wà ń bí Onílé give me signal too.
Ẹ máa tó ṣẹlẹ̀ mà.
Mo ní ẹ calm down.
Mọ́mí Anjola àti
Perkins fẹ́ jà. Perkins ní òun máa lù jáde kúrò ńbẹ̀ yẹn. Mo ní, "Perkins, don't try it, please. Honour me." Perkins ní no.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
This guy please.
In conclusion to my submission this morning, this afternoon, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ remember, wọ́n ní Yomi ò ṣe kankan. Wọ́n ló lọ dó sí airport, ó lọ dó sí boundary, ó lọ dó sí kí ni orúkọ ẹ̀, ó ń ṣe kíní kan, pariwo káàkiri, ó lọ dó síwájú embassy. Ẹ̀yin ò mọ anything. This man did a lot. Àwọn critical thinkers yín, wọn ò rí iṣẹ́ tí màá yín ṣe rárá. The so-called Sam Shitu, wọn ò rí iṣẹ́ tí màá yín ṣe rárá. Ah, shame on the all the and then York Daddy, ẹ rí iṣẹ́ tí màá yín ṣe rárá. Mr. Ishak, ẹ rí iṣẹ́ tí màá yín ṣe ni. Mr. Yomi, this is not the issue of money. The man sacrifice ara ẹ̀. We are talking of who put his life online. One, there is a lot of time tó jẹ́ pé máa yìí gan máa use a personal money ẹ̀ gangan, resources ẹ̀ láti ṣiṣẹ́.
Nothing goes for gbogbo ẹni tẹ́ wà lórí platform yìí, nothing goes for free ní Nàìjíríà o. Ó bẹ̀ látòrí local police station wa, kẹ́yàn tiẹ̀ jẹ́ wọléwọlé, nothing goes free ní that country, torí wọn ò fòtítọ́ gbé country yẹn, wọn ò fòtítọ́ gbé kalẹ̀.
Yàgò rẹ̀ lọ́ra ní sọ́gọ̀ǹbọ̀.
Ọlọ́run ọ̀gànbọ̀, ẹ bá lọ sọ́gànbọ̀, ẹ wá sọ pé nothing go free bẹ́ẹ̀. Nothing goes for free. Ẹni tó fẹ́ pààyàn gan-an, nothing goes for free, ó fẹ́ gba nǹkan. So this man, ẹ jẹ́ ká gbóríyìn fún this man and his family. Bí wọ́n lépa ẹ̀ títí, àtọmọ àti gbogbo wọn lépa ẹ̀, wọ́n gbé picture ẹ̀ síta àtọmọ. Ẹ jẹ́ ká gbóríyìn fún ẹjọ́. Ta ló tún ṣe kinní yìí? Táre, ah, Sister Debbie ni.
Debbie, ìjọba mi kò wá ọ̀bọ̀.
Ah. Now, kí ni mò ń try láti sọ ni wípé nítorí Brayomi náà fi ń bá ẹ wo update yìí. Wọ́n ń pariwo ní recently, wọ́n sọ wípé ẹ lórí ọ̀dọ̀ York Daddy, wọ́n sọ wípé all the time ẹ láti yẹn a máa bẹ̀rẹ̀ update, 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 and then that is why Bukky Jesse ó kò jáde tààrà mọ́. Ó ní òun update, so that which update òun náà láti gbọ́ yìí. Forensic tẹ́ gbọ́ is a serious information. Saiponic gain tí ìyá yìí lọ ń gbà yìí, two leg ló ní o, ó ti backfire fún báyìí nísìn. Ó lè ní good heart, but ó ti backfire if you don't have backup. Now, the 3-second video yẹn a fi sílẹ̀ o. Ó ní òrò má sọ̀kò mọ́ jọ́ nítorí ọlọ́ má sọ̀kò. À ó lélẹ̀ tó wà lọ́wọ́ òun, èyí tó wà lọ́wọ́ Kúyọ̀mí yìí.
Bẹ́ẹ̀ni.
A máa sọ ni o.
Gidi.
A máa sọ gidi, àdẹ̀ ní padà lẹ́yìn ẹ̀. Bàbá Mohbad ò rí this fact. Bàbá Mohbad, kì í ṣe pé à ń bá yín jà. Tẹ́ bá ń gbọ́ any message all over the world, kẹ́ máa gbọ́. Bàbá Mohbad, we are not fighting with you.
Mr. King, ẹ má bínú pé mo interrupt yín, sir.
Yes, sir.
Ẹ má bínú, sir, Mr. King.
Yes, sir.
Ẹ tá a máa pe Ishaq, ẹ pe Ishaq, kò sí Mr lára orúkọ wèrè ẹ. Ẹ pe Ishaq ní Ishaq. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Wọ́n ní lecturer kan ní àbí nǹkan ọdẹ máa nìyẹn tiẹ̀. Mo kàn ń wò ṣé nítorí pé mo pọ́n lé, máa wọlé turuturu wájú bọ̀rọ̀ láti máa wọlé, máa tú sí lójú pùpù ni. Mo kàn ń ṣàánú ẹ̀ ní àgbà tọ́ọ̀kì ṣe mọ̀ pé láyé gba àwọn ti ṣe tọ́ọ̀kì ṣe tọ́ọ̀kì sẹ́yìn. So now, kí ni what I'm trying to say ó ní wípé anybody tó bá fẹ́ kọ́ wá fún Mr. Yomi, kó kọ́kọ́ wá fún gbogbo wa náà. Anybody tó bá kọ́kọ́ wá fẹ́ wá fún Mr. Lati, kọ́kọ́ wá. Anybody in this platform whosoever that want to go against us, against our honourable people that fight for the justice, kó ẹ wo justice kan kò jù báyìí náà lọ. Àwọn people yẹn, wọ́n ti lóòótọ́ a nígbẹ́kẹ̀lé o lóòótọ́ lórí inquest tí wọ́n ṣe, because wọ́n ń pariwo kiri pé a ní believe lórí ẹ̀, a ní believe lórí inquest tó set up, but kí ló jáde nínú ẹ̀ ní problem láriwo tá à ń pa. A ní 3-second video lọ́wọ́, where is the rest? Àwọn 15 people tó wà nínú ilé yẹn kọ́, àwọn dà? Ẹ lọ ń gba passport, gbogbo ẹ láti gbọ́ níṣẹ́. Ẹ lọ ń organize passport fún kó sá wá sí Yankee. Congratulations, ìwọ máa bọ̀ ní Yankee, àyè máa gbà ń bẹ̀. Wùmí náà tó ń plan láti lọ ṣe passport ńgbà yẹn, àyè máa gbẹ ní anywhere tó mọ̀ bọ̀, kò sí problem. But what I'm saying ni pé this man, Mr. Yomi, ó ti fi life ẹ̀ sílẹ̀. Ẹ̀yin èèyàn, mo sọ lọ́jọ́ sí, mo ní brother tí àwọn náà ò ṣe fi Dublin sílẹ̀ kán lọ sí Èkó, kán lọ máa wà níwájú Muritàlá pé mo ti dé o, èmi ní Latisne olórí ẹbí, ah, ẹni tó pa Mohbad. Ah ah, Brother Lati is doing his own part. Brother Lati fi gbogbo agbára wọn náà fi ṣe pa, wọ́n tún wọ́ wọn lẹ̀, wọ́n gbọ́ family Brother Lati lẹ̀. I was there lórí platform, ń wò wọ́n lọ́jọ́ kan tí wọ́n gbé picture daddy Brother Lati, wọ́n gbé sí ẹ̀yìn báyìí tó bẹ̀rẹ̀ sí ní mo wá wò á, wọ́n ní máa yìí máa jọba.
Mọ́tò Daddy tèmi kọ́ náà gbé.
Mo wò ó, honestly, wọ́n ní picture ta ni, honestly speaking.
Àlàdé ó gbé o.
What? I'm serious. Wọ́n ti wife wọn náà, which is very very bad.
Tèmi kọ́ yẹn.
Kódà it's an insult. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ fún Mr. Yomi. Ẹ fọwọ́ wọnú, ẹ̀yin ní kẹ́ ẹ wò bẹ́ẹ̀ ṣe máa kẹ́ ẹ to strategize everything. Ẹ fọwọ́ wọnú, ẹ̀yin ẹ máa wòran. Ẹ fọwọ́ wọnú, kó dẹ̀ jẹ́ pé less discussion lẹ́ máa ṣe, less ọ̀rọ̀ lẹ́ máa fọ́n síta. Ẹ fọwọ́ wọnú, ẹ máa ṣiṣẹ́ yín lọ underground. Àkó update àkójẹ Àkójẹ, àkó update, àkójẹ.
Mi ò máa sọ̀rọ̀ ní update mà lè máa give.
Wọ́n lẹ́ kówó jẹ, ó tẹ́ wá lọ́rùn. Wọ́n lẹ́ ṣiṣẹ́, ó tẹ́ àwa lọ́rùn. Ṣé dandan ni à ń tẹ̀lé yín? Ẹ̀yin ẹ má worry. Ẹ jẹ́ kí n sọ díẹ̀, kí n mẹ́nu dúró, kí n gbẹ́nu mi dákẹ́ náà.
Hello, hello, everybody.
Hello.
Ṣé rí?
Ah, Prince, ẹ hold on, Prince, ẹ jẹ́ kẹ́ lọ àwọn tí ò ti sọ̀rọ̀, ẹ jẹ́ kán sọ̀rọ̀ mi. Ah, Ṣayọ̀.
Ayọ̀.
Ṣayọ̀.
Yeah, yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Ẹ káàsán, I greet everyone. Kò ní lórúkọ Jésù, Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Gbogbo ẹni tó dẹ̀ dúró ní ìdìbàjẹ́ náà, àṣírí wọn ò ní bò lọ. Even though it's not quite long that I'm here, but I just want to encourage everyone, and I want to encourage all the actors on this Justice Must program, Justice Must. Kí là ń sọ náà? Mohbad, àbí Justice for Mohbad. I'm sorry. Justice for Mohbad.
Justice of Mohbad.
All the actors.
Ọ̀fọ̀. Ọ̀fọ̀.
Ah, gbogbo ẹ̀ náà ni ẹ jọ̀ọ́.
Gbogbo ẹ̀kọ́ ẹ jẹ́ yanjú English yẹn. Ṣé fọ̀ ni?
Justice for Mohbad ní grandpa. Say you don hear now. Justice for Mohbad. Ẹ má sọ mí di ìyá Mohbad. So like I was saying, I just want to encourage everyone and gbogbo tó wù káwọn èèyàn lè máa sọ, ẹ jọ̀ọ́, mi fẹ́ carry though we have blood and everyone, especially Mr. Yomi Fabiyi, ẹ̀jẹ̀ àtomi ló ń rọ̀ lára ẹ̀. Is a human being náà ni wọ́n. Kò dẹ̀ kò sí kéèyàn máa sáré, kó máa lọ, kó máa believe pé kó ṣe gbogbo wàhálà tó tó bẹ́ẹ̀ yẹn, then kán dẹ̀ rubbish itself. But nevertheless, tí wọ́n bá ti fọlọ́run síwájú, tó fọlọ́run kẹ́yìn, kò sí bógun yẹn ṣe lè ló tó, èèyàn máa borí ẹ̀ náà ni. And téèyàn anything téèyàn bá dẹ̀ ń ṣe pẹ̀lú òtítọ́, wọ́n ní kàkà kọ́mọ olóore kó jìn sí kòtò ni, mọ̀nàmọ́ná máa sì ṣe ọwọ́ ẹ̀. So I just want to mo fẹ́ bẹ̀ Yomi Fabiyi gidigidi pé kó má jẹ́ kí kíná tó ń ṣẹlẹ̀ yìí, kó má tiẹ̀ jẹ́ kó weaken wọn or kó ní any negative impact on him, no, regardless, especially irú èmi sìn ọ̀rọ̀ Jojo yẹn or no Jojo kò bá mi ní ẹ̀já kò tiẹ̀ kò surprise me because I've been thinking pé bọ́bọ́ yìí kẹ̀ pẹ̀lú gbogbo involvement ẹ̀ ní side yẹn, then suddenly he came, blah blah blah, then he was like a two pé a fẹ́ ṣe lé, ò fẹ́ ṣe lé, but èmi believe pé Mr. Fabiyi ò lè túra sílẹ̀ for that, for the mere fact pé he was taking him around or so. Mo mọ̀ pé ó lè rò pé òun rí nǹkan kan ni. Mo sì believe pé he saw nothing. So and since yesterday that he tó ní pé òun máa lọ sí investigation, èmi wà nínú àwọn tó ń dúró dè toró lòun lọ sí Zone 2. Mo wà nínú àwọn tí mo fẹ́ kó wá, mo wà nínú àwọn tí mo fẹ́ gbọ́ update ẹ̀ kó wá fún wa, just like bí the fake the other one náà ṣe lọ tó náà dé. Ohun tèmi fẹ́ kó lọ kó wá bá wa nìyẹn because gbogbo eléyìí tí wọ́n ń ṣe yẹn, wọ́n sì máa ṣe wọ́n and they will continue doing it. Àwa ni pé especially Mr. Yomi and every other person tó ń sáré káàkiri, tó wà offline, tó wà off kìíní, tó yẹ pé ní kìíní ni wọ́n wà tó yẹ pé àwọn náà ń lọ káàkiri from one place to another, tó ń sáré káàkiri kọ mo àwọn ni kí wọ́n wà very very careful, kọ́ máa finú tán anybody at this stage, at this very moment. Whatsoever any information that you have, keep it to yourself. If it is necessary to let us know, fine. If it is not necessary, no amount of pressure, no amount of question, no amount of how far have you gone, no amount of "Ah, báwo ni kìíní ṣe wá rí báyìí, báwo ni kìíní ṣe rí." Please, we should not allow it to affect us. And brother Latino, ẹ kú iṣẹ́, kò ní rẹ̀yìn. I really appreciate pé ẹ dúró gidigba because gbogbo rádaràda tó ń ṣe yẹn náà, ó possible ká ti ráwọn tó máa wá bá yín offline, kán wá bá yín lẹ́yìn, kán wá ṣe kinní kan, but for the mere fact that you still remain stand pé n tó bá wù yín kẹ́ sọ, ohun tó bá wù yín kẹ́ wí, àní sẹ́ báyìí ni. I salute you and I say thank you. Ẹ̀gbọ́n ni, God bless you. Mr. Yomi, please, please keep on working. Talk less, talk less, please.
Thank you. No, mi ò sọ̀rọ̀ kan. Mi ò sọ̀rọ̀ mo kàn ń ka nǹkan tẹ́mi update ni.
And maintain your
Mi ò sọ̀rọ̀ kan.
Yes, and maintain your platform.
If if you if you permit me,
Hello, Okay, Firefox.
If needs be, if needs be, if needs be, if needs be, if you want to, if needs be for any update, go onto your, if you go, you can give us a note. "Oh, I will see you tonight, or I will see you this afternoon, or I will see you this thing." So we will all be there waiting for you to come. Àwa ti glue pa, kò sí, a ò gbọ́ pa, a ò gbọ́ pì.
Kò àwọn òràn anybody, because we know you before Justice for Mohbad. We've been trying to see who is this man, bàbá yìí. We've seen what you even àwọn tẹ́yìn kò mọ̀. We have seen, we know you, we've asked about you, we know what you can do. So do not bother, leave them. Like we said, àwọn people yìí, they are using money to do one thing religion. Tó bá wọ anybody, ẹ bó ṣe kò sí ní tó kàn mí from time. I'm not a follower of any of them, you understand? This is, I've been on this thing so far, but this is the first time that ma tí màá sọ pé yes, this person I'm following. It's very, very difficult for me to stand like this to follow anybody, but I think the but what I seen in you, the transparency, everything in you makes me to say, "Oh, this man, lágbára Ọlọ́run, ẹ̀dẹ̀ ní sáré lásán, ojú òní tì yín lórúkọ Jésù, a máa win lórúkọ Jésù." Ẹ má worry, it's like that. Ogun tó bá tọ́lọ́run bá ti ṣiṣẹ́ tán, bó ṣe máa rí lélẹ̀. So God bless you, thank you very much.
Thank you so much, ma. Thank you.
Thank you. Firefox.
Yes, thank you. Greetings, olórí ẹbí gangan, bàbá. Kò ní bàjẹ́ fún yín. I greet everyone, Mr. Sheyi Man, Kid Boss, Senator Kid Boss, yes. Madam Munjola, Prince, Ebami, I don't know, I'm Mr. Yomi, Odogu of J4M, as they used to call you, Odogu Gogo. I greet everyone. See, in a nutshell, ẹ kì í kò sọ one or two things. Ọ̀rọ̀ mi ò ní pọ̀, but ọ̀rọ̀ mi ó pín sí bí ọ̀nà méjì. Olórí ẹbí, ojú ò ní tì yín o, lágbára lọ́wọ́ Ọlọ́run. And màá sàn kọ́kọ́ fún yín. Ṣe rí, wọ́n ní ọ̀tá ẹni, wọ́n ní kò mà kí ń pòdù ọ̀ya.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tá ẹni kò pòdù ọ̀yà. Ṣe rí, many things, a lot of things, ẹ jẹ́ kí n sọ Yorùbá because English yẹn máa wá easier for me láti, but ẹ jẹ́ kí n sọ so that because it's not fún everybody tó wà níbi káyà lè understand. Mr. Yomi, I will tell you something today. Please, sir. Please, sir. There is a lot of things going on right now. But one thing that I appreciate about you is your ability to be able to call your spade a spade. Call a spade a spade. See, I will tell you one thing. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ kọ́kọ́ ṣá, Mr. Yomi, àwọn èèyàn kan wà tó jẹ́ pé tí ó bá jẹ́ pé àwọn gan lọ́lọ́run, wọ́n máa ní kéèyàn má jẹun mọ́ gan ṣá. Wọ́n máa gbàjẹ́ lẹ́nu èèyàn gan. Wọ́n á ní pé rárá, o ò gbúdọ̀ jẹun, o ò gbúdọ̀ tọ̀, o ò gbúdọ̀ lọ kó bẹ́ẹ̀ yẹn. Òfin wọn máa le gan ṣá. Òfin wọn ó máa le gan gidi gan. But ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ̀, Ọlọ́run náà sì lọ Ọlọ́run àdẹ tọrọ jẹ lọ́wọ́ anybody. Ìkọ́kọ́ piss me off, kí dẹ̀ nìkan yẹn máa sọ why tó jẹ́ pé àwọn ọkọ̀ wọn ò ready láti ṣe anything. Ẹ̀dẹ̀ tó ríyàn tó ń ṣe nǹkan, ẹ̀dẹ̀ tó máa bá ẹni yẹn lórúkọ jẹ́. Ẹ̀yin dẹ̀ rèé, tó bá ní pé kẹ́ lọ ṣe nǹkan yẹn, you have no clue, you have no idea about that thing. Wàá wà nínú ilé ẹ nínú ibì kan, wàá máa pàṣẹ fáwọn èèyàn kan pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Tó bá dẹ̀ ti jẹ́ pé a ní pé kí wọ́n gọ́gọ́ fúnra ẹ kó lọ ṣe fúnra ẹ, you have no clue, you are clueless about that thing, you cannot even do anything. Irú àwọn èèyàn báyìí la máa ń pè ní àwọn useless people, useless, useless people nínú society.
Useless moron.
But nǹkan kan máa wá ń dùn mí. Ṣé mo nǹkan tó máa wá ń dùn mí? Nǹkan tó máa ń dùn mí ni pé àwọn èèyàn ló máa ń fẹ́ máa ń sọ̀rọ̀ loud jù. Àwọn ló máa fẹ́ sọ fún yín pé nǹkan táwọn ń sọ yẹn, nǹkan táwọn plan yẹn, bó jẹ́ kékeré yẹn rí nìyẹn. But they can't do anything.
The loud person in a room is the weakest link. The loudest person is always the weakest link.
Yes, but they can't do anything. They are they oh man, I don't know how we got ourselves in this. I don't know why some Nigerians are like that. I just don't understand it. And àwọn yẹn gan náà wọ́n máa pull ẹ̀ or when they say that you are trying to climb. Okay, ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ ilé iṣẹ́ example láàrin one minute. Wọ́n ṣe test kan, Test yẹn, wọ́n kó ọ̀bọ méjì sí inú ilé kan, wọ́n wá gbé pole yẹn, pole yẹn wà lókè, wọ́n fi banana sórí pole yẹn. Báwọn ọ̀bọ yẹn ṣe ń increase láti máa pọ́n kinní yẹn, wọ́n fẹ́ lọ ká ọ̀bọ, wọ́n fẹ́ lọ ká ọ̀gẹ̀dẹ̀ yẹn lórí ibi tó gbé sí, wọ́n fẹ́ lọ jábọ́. Báwọn ọ̀bọ yẹn ṣe ń gun kinní yẹn, tó bá ṣe pé ó ti débì kan, ìkan máa jákọ̀ bọ́, ìkan náà tún jákejì bọ́. Ó jẹ́ kí n understand bí àwọn tó ṣe kinní yẹn, wọ́n try láti tell us, they are trying to tell us something. Ibẹ̀ ni mo ti understand pé ẹnìkan ò fẹ́ jẹ́ kẹ́nìkan gòkè, but ìkúrúdú tó jẹ́ pé ara àwa Yorùbá yìí láti wá rí kinní yẹn tó ti wá common jù, nǹkan tí ò dẹ̀ dáa ni. Ẹgbẹ́ orí pé ó ń ṣe tó dáa láyé, ó dẹ̀ ń gbìyànjú láti jábọ́. Very bad thing in this life tó yẹ kó terrible gidi gan. Kò dẹ̀ yé mi bí wọ́n bá yé lè ṣe mi mọ̀ béèyàn méjì, èèyàn mẹ́ta tó sì lè dúró ní méjì méjì, wọ́n lè dúró ní méjì méjì bí Yorùbá ṣe máa ń sọ. Mr. Yomi, what is happening right now presently, ẹ má wo ariwo ọjà o, ibi tá à ń lọ ní kẹ́yẹ ká focus.
Ẹni tó ti rán mi lé Bàbá mi ti rìn kọjá gbogbo ibi táwọn eléyìí wà yìí, kò lè yé wọn. Mi ò lè máa lẹ́nu jàre.
Ibi tá à ń lọ mo fẹ́ kẹ́ ká focus lé, Mr. Yomi.
Thank you.
Yeah,
Ó ti àlẹ́ mi ti kọjá focus, mo ti kúrò gbogbo ibi tó wà yìí. Ó yẹ yín, mi ò lè máa lẹ́nu fún gbogbo ilẹ̀ kọ́lọ́ ń gbà ṣàkóso kọlẹ̀ ni ẹ bá wo ti yín jàre.
Thank you. Ṣẹ́rí
Am I Oh.
Yes, good. Uncle Yomi, thank you. Ṣẹ́rí nǹkan tí mo fẹ́ ká kí àwọn gbogbo àwọn èèyàn tá à ń gbọ́rọ̀ yìí ká learn from nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa lọ́tùn lósì. Everyday la máa ń rí reason tó yẹ ká fi máa learn nínú justice for Mohbad. But mo máa ń wò pé the same thing náà la tún máa ń ṣe. If next time anybody is being accused of anything, instead of you to attack your accuser, it is better to defend yourself calmly. You have rights láti sọ pé mi ò ṣe pẹ̀lú àlàyé. Though this is not a court, but if you so keen about your personality, I'm of the opinion that you will do the needful. Ṣé get? So this is not to bash anybody or to, it is okay to not like Yomi. Fine, you don't need to like Yomi. It's not a must, but you can allow Yomi be. You can allow Yomi do his thing. All right. It is okay to not like any other person too, maybe Supreme, but allow them. And all of you people that used to jump at conclusion that you don't even know, you don't want you, I love Allah. Ah, I love Allah. Ẹ bá wa mute. Tẹ́ ẹ̀ kì í mọ òdodo òkodoro, tẹ́ ẹ̀ kì í rí òkodo ọ̀rọ̀, tẹ́ ẹ̀ kì í béèrè questions, you will feel intimidated by the person speaking or by your ẹni tó kó yín jọ. You don't even want to ask them questions because you so believe them that they can't do this or nítorí wọ́n ti help yín rí. That is so wrong o. Me, I always talk about people's personality. I'm keen about it because torúkọ ẹ bá ti bàjẹ́, ó ti bàjẹ́ nìyẹn o. Yorùbá will say ẹni tó bá dàrán borí, tó bá jalè lẹ́ẹ̀kan, tó bá dàrán borí, aṣọ olè ló dà bóra o. Either o ti change or o change, wọ́n sì máa fojú ẹ̀yẹ wò ẹ́ lọ. Torúkọ ẹ bá dẹ̀ ti bàjẹ́, ó máa difficult láti fún àwọn ọmọ ẹ̀, láti fún generation ẹ, láti ṣílẹ̀kùn fún anybody. So we need to tread carefully. Thank you. I love Allah. Let's have you.
Let me just round up so I can drop so that somebody else can come up. Thank you for that, Kid Boss, Senator Kid Boss. Thank you so much for that. See, Mr. Yomi, now you know who is who, and you know where we are coming from, and you know, Mr. Yomi, you still have a long way to go.
Àṣírí sì máa tú dáadáa.
You still have a long way to go, sir.
Ẹ sì máa gbọ́ àwọn míì.
You still have a long way.
Ẹ̀yin ni kẹ́ brace up. There are double agents.
No, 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 no. We are not shaking.
They are contractors.
See, Mr. Yomi, we are not shaking. We do whatever it is that they are doing.
Gbogbo wọn lò wọn bá pe ìyá wọn lólè, kán pe ọba ìlú wọn lólè, kán pa àwọn ẹbí wọn lólè. Wọ́n mọ̀ pé àwọn tó pọ̀ tó wà nù ayé mọ̀.
They no, they know the truth. They know the truth.
Ó yẹ kéèyàn jù lọ, ó ti jù lọ.
They know the truth, Mr. Yomi.
Àwọn true fans ní
I
Somebody else
wọ́n mọ̀ There's no need.
never, I will never regret bringing myself down, stooping, to rub myself in the mud, to sacrifice this far for this boy to get justice. Ẹ máa wọn tẹ̀ ń bá pò ní. Ẹ mọ tó ti pa, tó ti kún, tó ti ṣe. Ẹ fẹ́ yí padà lójijì, ẹ rò bí by shouting on social media. Àwọn tó tẹ ẹ̀jẹ̀ lọ́mọ lórí gan sọ fún yín pé kò fò kò nìṣó. Kò sí ohun tó ní pé ẹ̀, kò sórúkọ tó ní pé ẹ̀. Wọ́n tó bá fẹ́ face wọn, you must be willing and ready. And when the public and God Almighty says, yes, we are ready, we will get to that promised land. Ọní ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀, ariwo ló kọ̀ máa pọ̀.
Nígbà tó bá ti wá ṣe tó wá rí pé gbogbo ohun tó ti pera wọn,